Ń sáré ìje ìgbàgbọ́ wa. Ràn wá lọ́wọ́ Jésù ká má bà ìgbàgbọ́ jẹ́. Nígbà tó bá yọ láwọ̀ sánmọ̀, ká lè gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Yóò béèrè lọ́wọ́ wa ìgbà tó bá dé. Yóò béèrè lọ́wọ́ wa. Ìgbàgbọ́ ìgbàanì tàbí lé wa lọ́wọ́.
Onígbàgbọ́ ẹ̀gbọ́ o.
Yóò béèrè lọ́wọ́ wa.
Ọmọ Ọlọ́run gbọ́sẹ̀.
Ìgbà tó bá dé.
Ọlọ́run ló sọ̀rọ̀.
Yóò béèrè lọ́wọ́ wa.
Ah,
Ìgbàgbọ́ ìgbàanì tàbí lé wa lọ́wọ́.
Àníṣe.
Ìgbàgbọ́ ìgbàanì dà, èyí dàgbà lọ́wọ́ àwọn bàbá wa.
Ah, níbo?
Níbo ló wà? Níbo ló dúró sí?
Gbogbo
Tábìlì kálukú lómi ṣe tirẹ̀. Kò sákàlà ṣokòrò ìgbàgbọ́ tá ń ṣe. Fashion Christianity nínú ìjọ ló pín sí. Tèmi ní Pọ́ọ̀lù, tèmi l'Àpólò.
Kámúyọ̀ kúrò
Pátápátá ní àríwá. Inú Ọlọ́run kò lè dùn sí wa.
Àrínúròde.
Àrínúròde, olùmọ̀ràn ọkàn, Ọlọ́run wa tá wa ń sìn lórí gbogbo wa.
Orí wa.
Àrínúròde, olùmọ̀ràn ọkàn, Ọlọ́run wa tá wa ń sìn lórí gbogbo wa.
Ó mọ̀
Ó mọ bí tólúkúlùkù wá wà. Ó mọ ibi tí a kù sí. Bí a ti ń sáré ìje ìgbàgbọ́ wa. Ràn wá lọ́wọ́ Jésù ká má bà ìgbàgbọ́ jẹ́.
Ọlọ́run.
Ìgbà tó bá yọ láwọ̀ sọ́mọ, ká lè gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere.
Ẹgbẹ́ búburú
Ó bá wa rere jẹ́ ní ká yára wa sọ́tọ̀ ká má ṣe bá ayé rẹ̀.
Ẹ̀gbọ́n mi ṣá o.
Ẹgbẹ́ búburú o, ó bá wa rere jẹ́ ní ká yára wa sọ́tọ̀ ká má ṣe bá ayé rẹ̀.
Ọ̀gẹ̀dẹ̀
ń bàjẹ́ o, àlòpọ̀ ilé ayé dàrú àlọ́lá.
Àníyàn
Àbálájọ tí Jésù fi béèrè lọ́jọ́ sí.
Bí
Mo bá padà dé o, ṣé n ó bá ìgbàgbọ́ láyé mọ́?
Àníyàn ìgbàgbọ́
Ó bá ó bá ìgbàgbọ́, ó bá òkú lẹ́sẹ̀.
Ìgbàgbọ́
Ó bá ó bá ìgbàgbọ́, ó bá òkú lẹ́sẹ̀.
Ọ̀làjú ìgbàgbọ́
Lókùtà ń ṣe Wa ò kí alákàkà.
Ká ṣe gbàgbọ́ wọlé ológo.
Ló yẹ wá.
Àrínúròde.
Àrínúròde, olùmọ̀ràn ọkàn, lọ́lọ́run wa tá wa ń sìn orí gbogbo.
Àrínúròde.
Àrínúròde, olùmọ̀ràn ọkàn, lọ́lọ́run wa tá wa ń sìn orí gbogbo.
Ó mọ̀ ṣe.
Ó mọ ìtòlúkúlùkù wá wá. Ó mọ ibi tí a kù sí. Bí a ti ń sáré ìje ìgbàgbọ́ wa. Ràn wá lọ́wọ́ Jésù ká má bà ìgbàgbọ́ jẹ́.
Ìgbà
Tó bá yọ láwọ̀ sánmọ̀,
ká lè gbàgbọ́ bọ̀.
Ọmọ ọ̀dọ̀ rere.
Jésù, Jésù, Jésù,
Jésù, ràn mí lọ́wọ́ tún gbàgbọ́ mi ṣe o Jésù.
Ọlọ́run jọ̀wọ́ ṣe.
Jésù o Jésù.
Ọlọ́run gbọ́.
Jésù o Jésù.
Ah,
Ràn mí lọ́wọ́ tún gbàgbọ́ mi ṣe o Jésù.
Jésù ń bọ̀ láti
Ṣèdájọ́ ayé kò má ní dánikẹ́ni sí o tún gbàgbọ́ rẹ̀ ṣe.
Ọlọ́run o.
Jésù o Jésù.
Ọlọ́run ràn mí lọ́wọ́.
Jésù o Jésù.
Bàbá.
Ràn mí lọ́wọ́ tún gbàgbọ́ mi ṣe o Jésù.
Ojú Ọlọ́run yóò
Kòrò sára ìgbàgbọ́. Iná àjò òkú bẹ lọ́run fàlà ìgbọràn.
Ọlọ́run ràn mí lọ́wọ́.
Jésù o Jésù.
Jésù mo bẹ̀bẹ̀ o.
Jésù o Jésù.
Ràn mí lọ́wọ́.
Ràn mí lọ́wọ́ tún gbàgbọ́ mi ṣe o Jésù.
Ká jẹ́ kí fìtílà
Wa kó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Iṣẹ́ ìránṣẹ́ wa kó lógo ìyìn
Ràn mí lọ́wọ́ o.
Jésù o Jésù.
Ọlọ́run jọ̀ọ́.
Jésù o Jésù. Ràn mí lọ́wọ́ tún gbàgbọ́ mi ṣe o Jésù.
Kò ní ṣe gbọ́sẹ̀ tí
Kò mà ní bójú mu. Kò ní gbàgbọ́ sọlé ológo nù lókè.
Ràn mí lọ́wọ́ bàbá.
Jésù o Jésù.
Ọlọ́run jọ̀ọ́.
Jésù o Jésù.
Ràn mí lọ́wọ́.
Ràn mí lọ́wọ́ tún gbàgbọ́ mi ṣe o Jésù.
Pàṣẹ Kristẹni ti ìgbàgbọ́ kó di gbígbà rẹ̀. Kí iṣẹ́ ìyanu bí
Àtijọ́ lè tẹ̀síwájú.
Ọlọ́run jọ̀wọ́ yé.
Jésù o Jésù.
Ràn mí lọ́wọ́ o.
Jésù o Jésù.
Bàbá.
Ràn mí lọ́wọ́ tún gbàgbọ́ mi ṣe o Jésù.
Kí má padà lẹ́yìn
Rẹ̀ bí ti dé máa. Kí má máa jẹ́ àdọ́rùn òtítọ́ lókè.
Ọlọ́run o.
Jésù o Jésù.
Bàbá mo bẹ̀bẹ̀.
Jésù o Jésù.
Ah,
Ràn mí lọ́wọ́ tún Jésù o.